Ṣé mi nìyí onídìrí mi ṣe báyìí?
Kí ló dé, kí ló ń jẹ láyà? Àwọn aláwọ̀ bẹ̀rẹ̀ náà lè jẹ.
Ebo lòun ò ní náwó tá a bá fún un. Ebo ní a mọ̀ kó lọ. N tá a fi jù ú lọ, òun la fi fún un.
Ṣé wọn kò rí ẹ tóbi? Àwọn yẹn rò pé oúnjẹ dáadáa ni wọ́n rò pé oúnjẹ bẹ̀tà, wọ́n rò pé tọ́ ìtọ́ ìlú oúnjẹ. Àmọ́ tó bá yá sórí bó ṣe ń tóbi yẹn, bó ṣe ń tóbi yẹn, ó kò máa di kó.
Ẹ̀rí ṣùkú apá abẹ 1,000, apá abẹ 1,000, láwọn parí sáàrin méjì 1,000, dídí náà jẹ́ 3,000.
Nítorí náà dá wa fún náà ni ká máa ṣe ìtọrẹ àánú fún yàn tá a bá ní èyí tá a bá ní a máa ṣe fún wọn.
A mọ̀ wá sí yẹ̀wò rẹ̀, yóò mú bá wa sí irun wa, a sì mọ̀ fún ẹ lówó gọbọi.
Kó tó kó owó ìfún mi, ó dàlú mi.
Ṣẹ̀ṣẹ̀ àkọ́kọ́ tí mo sọ, ó sì máa ń jí ọ̀gẹ̀dẹ̀ bàbá mi ká lójoojúmọ́, tó mo dẹ̀ ti wá kálẹ̀ ní ó dẹ̀ máa sanwó ọ̀gẹ̀dẹ̀ mi bó fẹ́ bó kọ̀.
Ìyá ọba dálé ayé yìí o, wọ́n fẹ́ yọ ẹ́ kó nù ìṣẹ́ àti ìyà tó tún ṣe báyìí.
A gbọ́ gẹ̀dẹ̀ lọ náà, gbọ́dọ̀ gbọ́ gẹ̀dẹ̀ lọ.
Ṣé mo mọ̀ wípé ẹwà tó mi gan-an ló yẹ ká máa pè ní ẹwà tó mi olóde òru?